Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ìyìn ọlá o, ògo ni forúkọ bàbá mi. Ìyìn ọlá, mo ní ògo ni fún adáníwáyé, ògo ni fún bàbá mi àgbàlagbà òye. Ìyìn ọlá o, ògo ni fún bàbá mi, Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run títí ayé àìnípẹ̀kun, Ọlọ́run tí ìjẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù, ẹkùn bàbá mi, ẹkùn ọkọ Fáráò. Ìyìn ọlá o, ògo ni fún orúkọ rẹ bàbá mi, bàbá àgbàlagbà òye. Ìyìn ọlá, bẹ́ẹ̀ ni, ìyìn ọlá àti ògo fún orúkọ bàbá mi, bàbá àgbàlagbà òye. Àdàgbà má tẹ̀pá, bẹ́ẹ̀ ni àdàgbà má tiro, àdàgbà má dẹ̀gbẹ́. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Ìyìn ọlá ògo forúkọ rẹ. Ìwọ nìkan náà ni ìyìn tọ́ sí, ìwọ nìkan ni ògo tọ́ sí, ìwọ nìkan ni ayérayé tó lọ kọrin kése ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí milẹ̀ jìgìjìgì. Bàbá mi tó gùn wà nínú ìtànṣán ògo, gbogbo ara kìkì ògo, gbogbo ara kìkì ọlá, aráyé arọ́run tó lọ kọrin kése. Mo gbé ọ̀gá ìyìn àti ọlá forúkọ rẹ. Ẹ mọ̀ pé bí èmi bá ti dé ń pè mí lọ́mọ bàbá àgbàlagbà tó bá lórí ohun gbogbo. Bàbá mi ní kábíyèsí àgbà ńlá tí jẹ́ èmi ni mọ́ nìṣó, igi lẹ́yìn ọgbà tèmi, akọni bí ẹlẹ́rù. Bàbá mi ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ o, bàbá mi náà ní jẹ́ bẹ́ẹ̀. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lóore ní ẹ jẹ́ á jọ máa kí bàbá tèmi ìṣó. Ẹ jẹ́ á jọ máa kí ìṣó. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ ni mo sì ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ náà lórí Kaftan Television Yorùbá tiyín. Kejì mi náà tá a jọ máa ṣètò, àwọn náà wà ń kalẹ̀, wà ń digbí. Bó ni?
Dáadáa ni o.
Ọmọge.
Ọ̀dẹ̀ ò dàbí.
Ọmọge olójú àrédè gẹ̀ǹgẹ̀ǹ.
Okay.
Àdúmáàdán.
Ó ti yí mi ọ̀tẹ̀ mi kúrò ní olójú edé torí a ti rí olójú edé lórí ètò lọ́sẹ̀ yìí.
Ọjọ́ yìí. Ètò bọ́ sí.
Ó ti gé sólójú arédè sí.
Ètò bọ́ sí ní ilé ní olójú arédè la gbé léni.
Ó dáa.
Ó lè dọ̀la ká tún gbó lójú edé.
Ká tún gbé sí i.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Kò sí problem. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá náà la tún kí lórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Òwúrọ̀ tí a tún yí kàn yìí, òwúrọ̀ ìbùkún, òwúrọ̀ ògo, òwúrọ̀ ọlá ni yóò jẹ́, òwúrọ̀ ayọ̀ ni yóò jẹ́ fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Ìjíròrò òwúrọ̀ lákọ̀tún pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú lórí ètò lónìí yóò tún dùn gbọ́ngbọ́n òtún kan sí ju tàtẹ̀yìnwá lọ láṣẹ Èdùmàrè. A ṣèbà Ọlọ́run adẹ́dàá aráyé rọ̀run lẹ́ẹ̀kan ṣoṣo, kábíyèsí àforíbalẹ̀ fún ọ. Bákan náà la kí gbogbo àgbààgbà nílẹ̀ yìí tẹ́ ń wò wá, tẹ́ ń fún wa nímọ̀ràn, tẹ́ ń fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́, gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo yín la kí. A wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí gbogbo social media handles wa, lórí ẹ̀rọ ayélujára, lórí TikTok, lórí YouTube, lórí Instagram, lórí Facebook, gbogbo yín pátápátá la kí o.
Bẹ́ẹ̀ni. Gbogbo yín la kí. Ẹ kú ìkàlẹ̀.
Owó tẹ́ fi ń wò wá, ẹ̀yin tẹ́ ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sórí comment section wa, gbogbo yín pátápátá la kí. Owó tẹ́ fi ń ra data sórí fóònù yín kò ní wọ́n yín lọ́lá Ọlọ́run.
Àṣẹ.
Ẹ̀yin tẹ́ dẹ̀ ń wò wá lórí StarTimes náà, owó tẹ́ fi ń ra bouquet kò ní wọ́n yín o lọ́lá Aláwùrábí.
Àmín àṣẹ.
Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ọmọ wọn lóńdó, Oǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbòmọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ àtàwọn dúdú ra dúdú. Ọmọ méjìká yẹ̀nà bí ọkọ, ọmọ àtòdòdó ra Fúlàní. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ lóńdó òkè àgbẹ̀ àkókò. Ẹ̀mẹ̀ǹjọ aya wọn lómùò Èkìtì.
Ẹ máa bá wa bọ̀ lórí ètò lónìí torí omi pọ̀ nínú àmú ọgbọ́n.
Ẹ máa bá wa bọ̀ ni.
Ẹ máa mú.
Nítorí ẹni tó bá ba lọ òun ló
Ló bá kú.
Wọ́n ní ẹ máa bá wa bọ̀ lórí ètò lóòrọ̀ yìí ní. Ṣé wá rí àlejò wa tá a jọ máa sọ̀rọ̀ àwọn eléyìí, tẹ́ bá tẹ̀ tí rí wọn, ẹ máa rò bí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹsẹ̀ kanlẹ̀ láti ìlú òyìnbó ni.
Ó ga. Tiwantiwa sì ni wọ́n gidi.
Ó ga jù. Àhán pé rírin ní rìn bíi ti kòlóńjíà. Àlejò wa náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí lórí ètò léni. Tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣe wà létí lórí ẹni. Òun náà la máa pe àkórí ẹ̀ ní bọ̀wọ̀ fún ọ̀gá rẹ̀. Bóyá ká pè bẹ́ẹ̀.
Bóyá ká pè bẹ́ẹ̀. Torí gbà fọ́gà ẹ̀yẹn mi náà wò pé ó lè pín sóríṣiríṣi. Bóyá èèyàn lè pàdé níbi iṣẹ́, a lè má jọjọ́ gà. But kẹ́yẹ́ kẹ́yẹ́ bóyá èèyàn kan good ju èèyàn kan lọ. Bóyá gbà ká mú gbà fọ́gà ẹ̀.
Ara ẹ̀ náà ni.
Èèyàn tó bá, bóyá èèyàn tó kọ́yàn iṣẹ́, bọ̀wọ̀ fún.
Bọ̀wọ̀ fún ọ̀gá rẹ̀, ẹni tá a lè pè lọ́gàá, ta lè èèyàn lè pè lọ́gàá èèyàn, àwọn tó kọ́ ní iṣẹ́ náà ni, àwọn tó fi ọ̀nà iṣẹ́ kan hàn yàn.
Hàn yàn.
Bẹ́ẹ̀ ni, ẹni yìí o, ẹ jọ̀ọ́ o, bí ẹ ṣe ń ṣe kíní o, mo fẹ́ mọ̀ ọ́ o, ẹ tọ́ wa sọ́nà, wọ́n dẹ̀ gbà yín tọwọ́ tẹsẹ̀.
Tọ́ mi sọ́nà Olúwa.
Ẹ ká gbọ́ wa ká kọ́kọ́ gbà fún bàbá God torí òun lọ̀gá gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Àtọ̀gá ọ̀gá. Kọ́ máa kọ́kọ́ gbà.
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá.
Kọ́ kọ́kọ́ gbà fún ọ̀gá ńlá.
Ọ̀gá ńlá
Ọ̀gá pátápátá.
Káfàtà. Tuálè.
Bàbá. Ẹjọ́ jẹ́ máa ju wa sí.
Lágbára Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run bá. Ẹ o, gbogbo ọ̀rọ̀ tí à ń sọ ni pé ká bọ̀wọ̀ fún àwọn tó tọ́ wa sọ́nà lẹ́nu iṣẹ́ kan tàbí èkejì tá ti bára wa. Ṣé o mọ nǹkan tó máa ń kọ mí lómìnú pẹ̀lú àwọn ọmọ òde ìwòyí ni pé, bóyá kí n tẹ̀ sọ pé nǹkan tí èṣù tàbí ọ̀làjú tó dà sáyé ni pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ọmọ tí wọ́n ń kọ́ iṣẹ́ nísìnyí wọn kì í fẹ́ gbà fún ọ̀gá wọn mọ́.
Nísìnyí.
Tọ́n bá ti lè fọ̀nà iṣẹ́ hàn wọ́n kékeré báyìí, tọ́n ti lè bẹ́ sórí YouTube, Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe competition táwọn wí ni.
Kékeré báyìí. Ojú ti là.
Competition gan tí ọ̀gá tó kọ́ wọn ṣẹ́ ò bá wọn ṣe. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe competition ni. Àmọ́ wọ́n á tún fẹ́ lè máa sọ pé mo good jù lọ, kí ló mọ̀ gan, kí ní kan gan.
Àgbà tá à ń kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn gan, àwa la máa ń fún wọn ní clue. Èèyàn tó fọ̀nà hàn ẹ́.
Ẹni tó fọ̀nà hàn yín.
Ó fẹ́ ṣubú.
Aha, before nǹkan, wọ́n pe odò tó bá ti gbàgbé orísun ẹ̀, ó ṣe tán láti gbẹ ni.
Ó máa gbẹ ni. Ó máa gbẹ ni.
Ó ṣe tán láti gbẹ. Gbogbo ọ̀rọ̀ tí à ń sọ láàárọ̀ yìí ni pé ká fi ọ̀wọ̀ fún àwọn tó tọ́ wa sọ́nà. Wọ́n ní ojú ni màálù ń rọ́, ọ̀bẹ ò dá lọ́rùn. Kéèyàn kan tó lè jí dìde kó tó lè sọ pé nǹkan tí mo fi ń jẹun yìí, jẹ́ ń kọ́ ẹ.
Tó dẹ̀ kọ́ ẹ.
Jẹ́ ń fọ̀nà ẹ̀ hàn ẹ́.
Àlùdé àti àpàdé.
Torí ẹ̀ tó bá rí àwọn èèyàn tí wọ́n ti bá àwọn èèyàn tó ní iṣẹ́ ọwọ́ ṣiṣẹ́, tí wọ́n lọ́gàá, wà á rí oríṣiríṣi sample opinion based on experience táwa ti rí. Wọ́n á sọ fún ẹ pé, "À, ọ̀gá mi tó bá lọ sọ́dọ̀ ẹ̀ báyìí, ìlàjì iṣẹ́ ló máa kọ́ ẹ o.
Ó máa kọ́ ẹ.
Ó gbowó lọ́wọ́ ẹ o. Síbẹ̀ ibi tí àṣírí iṣẹ́ yẹn wà kò tún ní fi hàn ẹ́.
Kò ní fi hàn ẹ́.
A ní kó wà lọ fúnra ara ẹ̀. Á lóun náà ṣe wàhálà dé bẹ́ẹ̀ ni.
Òun náà sọpọlọ kalẹ̀ ni, ìwọ náà sọpọlọ kalẹ̀.
Ẹ á ní kò sẹ́ni tó kọ́ òun náà. Òun náà kọ́ níbì kan náà, wọn ò dẹ̀ kọ́ òun náà dé gbogbo bíbà yìí. Òun náà tó èjì pọ̀ mọ́ ẹ̀ta ni tóun fi rí eléyìí tó jẹ́ secret tòun yìí. So ó túmọ̀ sí pé tá a bá rí ẹnìkan tó túraká, tó kọ́ wa ń ṣẹ́, tó fún ẹni tó fi ẹ́ sọ́nà lójú ọ̀nà fi síbi tẹ́rù ò ti lè bà ẹ́.
Tó kọ́ ẹ ní gbogbo ohun tó yẹ kó mọ̀.
Ẹ jẹ́ ká ní bọ̀wọ̀ fúnrú ẹni bẹ́ẹ̀. A ní pé ká sọ irú ẹni bẹ́ẹ̀ di Ọlọ́run, bọ̀ ká sì àti ẹ̀ fún wọn lọ́wọ́ tí wọn.
Lọ́nà kan tàbí èkejì, Ọlọ́run ẹ̀ náà ni. But ìwọ ló mọ̀ pé kò ń ṣe pé Ọlọ́run la máa worship bí Ọlọ́run ayérayé. Ọlọ́run ẹ̀ náà, èèyàn tí tó bá gba, Yorùbá máa ní èèyàn tó bá gba iṣẹ́ ní ẹnu èèyàn, nǹkan téèyàn ń jẹ ló gbà ẹ́, ó fẹ́ pààyàn ni.
Ó fẹ́ pààyàn ni.
So dájúdájú èèyàn tó fún ẹ ní oúnjẹ, ó fẹ́ jẹ́ Kò fẹ́ kó o kú.
Ẹni tó fún yàn ní oúnjẹ jẹ, kò fẹ́ kó o kú.
So èèyàn tó yẹ kéèyàn máa worship pé kéèyàn máa forí balẹ̀ fún ni pé, "Ah, ọ̀gá mi, ẹ ṣé."
Ó fẹ́ kó o wà láàyè. Kó o máa bẹ́gbẹ́ pé.
Pé kí gbogbo ibi tó bá dé báyìí kó máa fọn rere ẹ̀ ní, "Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Mo dúpẹ́ lọ́wọ́ òbí mi, mo wá dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi tí wọ́n fi ọ̀nà báyìí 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 hàn mí.
Dúpẹ́ lọ́wọ́ ẹni báyìí. Kò ń ṣe irú ẹni yẹn ló yẹ ká tún máa figagbága.
Àá, kò wá ń ṣèwọ ló wá yẹ kó wá bọ́ sórí YouTube àbórí Instagram àbórí kinní kan, kó wá máa fọ̀rọ̀ ṣàkàwé ọ̀rọ̀, kó máa nù ó burú jáì, ó burú jáì.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ò ní ìmọ̀ tó tó nípa nǹkan bẹ́ẹ̀. Gbogbo àwa tí a ti bá ara wa nírú àdúgbò bẹ́ẹ̀.
Àbí kẹ́ tí ẹ wá bára yín pàdé níbi tó jẹ́ pé iṣẹ́ fẹ́ pa yín pọ̀.
Àá, a sọ pé àwa la wà ń bẹ́ẹ̀.
Bóyá wọ́n fẹ́ gbé iṣẹ́ fún ẹ, tó jẹ́ pé wọ́n ní pé ọ̀gá yẹn ni wọ́n fẹ́ gbé iṣẹ́ yẹn fún, àbí òun náà tí ń gbé iṣẹ́ fún tẹ́lẹ̀.
Àbí ìwọ gan ló tún máa lọ sọ fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ pé kò mọ̀ o.
Ẹ kó jẹ́ pé ìwọ ló wá dúró síbẹ̀ pé àwọn ti di old school, àwa la dẹ̀ ń ṣe irú iṣẹ́ báyìí. Ta ló yẹ kó bá wọn gba irú iṣẹ́ báyẹn jáde kó kó gbogbo owó fún wọn pẹ̀lú ìkúnlẹ̀.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ìkúnlẹ̀ pé.
Ohun tó máa jẹ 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 àjẹpẹ́.
Bẹ́ẹ̀ ni, nítorí pé omi tí ìwọ fúnra rẹ máa mu kò ní sàn kọjá ẹ.
Kò ní sàn.
Ẹ jẹ́ ká ní ìbọ̀wọ̀ fún àwọn àgbàlagbà, ká ní ìbọ̀wọ̀ fún àwọn ọ̀gá tí wọ́n bá kọ́ wa níṣẹ́. Èyí tí a fi ṣe àtótónu lórí ètò lóore ní rè. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó. Orin wo ni ká lọ wò báyìí? Mo pé ká lọ wo Ológo Dídán, Rachel Ológo Dídán, Unstoppable.
Okay.
Ká fi fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní pẹ̀lú àlejò wa náà, wọ́n á ti darapọ̀ mọ́ wa. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kejì mi náà lájọ wa lórí ètò lóore ní. Ẹ ǹlẹ́ ìyá wa.
Àwa nìyẹn o.
Àlejò wa náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí pẹ̀lú wa báyìí. Sister mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé.
Ẹ rọra mà.
Ẹ káàbọ̀ sórí ètò náà.
Ẹ ṣé máa.
Ṣé dáadáa lẹ dé? Ojú yín gan ń sọ̀rọ̀ ni.
Àdúpẹ́. Ah.
Wọ́n ní ojú tó pawó kó má ìwọ pósítà ni.
Ó ga, àà.
Àwọn gan kójó wá ni o.
Àà, mo sọ pé èèyàn kan bí 1 million.
Yes, yes. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé máa.
Ẹ ra mà. Àwọn ará ilé tí rí ojú yín, bóyá kí ẹ bá wa ṣe àfihàn ara yín, orúkọ yín fún àwọn ará ilé.
Okay. Orúkọ tèmi ni Florence Okeogene Oyegwa.
Ah! Wọ́n gbé gbà wọ́n sọ Florence rò pé kí n gbọ́.
Adéyẹmí. Àbádé kù síbẹ̀.
Ah, Florence Òkè-Ọ̀gẹ̀nẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ó tètè pick ẹ o.
Ah, láti àṣẹ.
Kíní kan tún wà bí òkè ọ̀gẹ̀nẹ̀ òkè kúá.
Ọ̀nà Ọ̀yẹ̀gúà,
Okeogene Oyegwa.
Ọ̀yẹ̀gbá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yẹ̀gúà ni. Ó dáa. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Sister Florence máa ń ṣe?
Iṣẹ́ oní cake àti party lápapọ̀ lèmi ń ṣe.
Cakes and events.
Cakes and events, yes. Àkàrà òyìnbó, èyí táwọn Yorùbá ń pè ní àkàrà òyìnbó. Mo dẹ̀ máa ń train àwọn èèyàn both online àti offline. Mo ti train a lot of graduates. Lágbára Ọlọ́run, mo ti train a lot of people tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ títí wọn. Àwọn tó tiẹ̀ tún join me online, àwọn náà ti ṣí shop from there. So it has been a good journey.
Wow, wow. Ah, bàbá fẹ́ kọ́ àkàrà òyìnbó náà, ẹ train àwa náà.
Bẹ́ẹ̀ni o. Àyè ṣí sílẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ sì máa kọ́ wa náà bá ṣe lè po àkàrà òyìnbó náà lórí ètò ilé ni kí ẹ tó lọ.
Kò sí problem, kò sí problem.
Nítorí àwọn ará ilé gbọ́dọ̀ jàǹfàní yín.
Bẹ́ẹ̀ni.
Pé ẹ ti ẹ̀ wá, a ní àlejò tó jẹ́ pé wọ́n ní iṣẹ́ ọwọ́ tí wọ́n tún lè fi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ ní lẹ́yìn pé ká ṣe àkàrà òyìnbó, ká ṣe party, ká ṣe event, ẹ tún máa ń train náà.
Ká kọ́ àwọn ọmọ iṣẹ́, ká ṣe party.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn àwọn nǹkan yìí, ṣé iṣẹ́ mi tó wà tẹ́ tún máa ń ṣe àbí àwọn eléyìí tẹ́ gbájúmọ́ nìkan ni tí wọ́n ń da owó?
Iṣẹ́ party ni. Iṣẹ́ party ni.
Party,
Kò
Wọ́n
party ní
yẹ ká
ń dà.
ṣá.
ṣe gbogbo ẹ̀ kó má lọ di jack of all trade, master of none.
Jack of all trade.
Bẹ́ẹ̀ ni, ká wulẹ̀ gbajúmọ̀ kan.
But Nàìjíríà tá wà yìí kò yẹ kéèyàn tiẹ̀ tún wá ṣe nǹkan ẹyọ kan.
Kò gba bẹ́ẹ̀.
Ó yẹ kéèyàn máa ṣe a lot of things, but téèyàn bá fẹ́ ṣe nǹkan púpọ̀, kò tún wá yẹ kéèyàn tún fall out jù kúrò nínú iṣẹ́ tí àwọn, ó yẹ kí àwọn èèyàn mọ̀yàn sí iṣẹ́ kan.
Kúrò ní.
Tó wá pé
Téèyàn bá tiẹ̀ fẹ́ ṣe other things, kò yẹ kí
Kó jẹ́ within.
kéèyàn máa ṣe lábẹ́lẹ̀, káwọn yẹn máa mú other little little money wọlé.
Things wá.
But nǹkan tí àwọn èèyàn mọ̀ mí tí mò ń ṣe is cakes and events.
Ìtẹ́ tí wá wà nídìí cakes báyìí àti event planning, Event management. Ó ti tó ìgbà wo?
Ah, ìrìnàjò yẹn ti pẹ́ díẹ̀. Láti, okay, after wedding ẹ̀gbọ́n mi ní 2008. Àwọn tó wá ṣe, àwọn tá a pè tí wọ́n wá ṣe àwọn nǹkan kan bíi, in fact, starting from the makeup.
2008.
Láti 2008, látòrí makeup, the decoration, everything, everybody mess up. So mo wá wò pé, ah, nǹkan tí mo lè ṣe lélẹ̀.
Lórí cake.
Nígbà tá a wà ní school, tán bá fẹ́ ṣe ẹni ètò, àwa tá a máa ń wà bẹ̀rẹ̀.
Tá máa tó.
Yes,
Tó dẹ̀ máa gún.
Ẹ máa bá wọn mú gbálẹ́gbẹ̀ẹ́.
Ẹ̀hẹ́n, so mo wá wò pé, ah, nǹkan tá a sanwó fún, ẹ mọ̀ pé téèyàn bá fẹ́ ṣe nǹkan, èèyàn máa wò pé let me call professionals, ká sanwó kó má lè flop.
Àwọn tó mọ̀ ọ́ dójú àmì.
Bẹ́ẹ̀ ni.
Exactly, but at the end of the day, a kàn wò pé adowó nù. So nǹkan tó motivate mi nìyẹn pé, ah ah, gbogbo kíní mo lè ṣe tí mi ò dẹ̀ kọ́. So mo wá wò pé no, jẹ́ n lọ kọ́ kíní kí n lè mọ̀ sí i. So mo wá lọ kọ́ àwọn iṣẹ́ yẹn. School tèmi dẹ̀ lọ ńgbà yẹn, wọ́n ṣe a lot of things: decoration, makeup, cake, art making, bead making, small chops. So ó ti wá pọ̀ jù. Wọ́n wá wò pé, ah, ṣé mi ni màá wá máa ṣe gbogbo eléyìí? Kò dẹ̀ sẹ́ni tó máa support mi.
Gbogbo eléyìí.
Àwọn èèyàn sọ pé, ah, ìwọ tó jẹ́ graduate tó yẹ kó lọ wá white collar.
Iṣẹ́.
Iṣẹ́ tó máa máa fún ẹ ní millions.
Iṣẹ́ báǹkì.
Irọ́, mo dẹ̀ ti wáṣẹ́, mi ò tiẹ̀ ríṣẹ́.
Nígbà tọ́lọ́run dúró dè yín bì kan.
Ìgbà míì wọ́n á tún fìlọ̀kulọ̀ lọ̀yàn. Àsobìnrin tó tún jẹ́ pé, ah, lẹ́pa tó rẹwà.
Ó ga.
Ẹ̀hẹ́n, so Mo kàn wó pé, ah, mo
Obìnrin ni mí, mo pé lọ́lá.
Lẹ̀pa tó rẹwà, mo tẹ̀ like
níṣẹ́.
Ó ga.
qualification.
Ah, alára nígbára ga.
Mo wò pé, ah, ah, kí ni gbogbo ìlọ̀kulọ̀ yìí? Mo dẹ̀ níṣẹ́ ọwọ́. Ẹ jẹ́ kí n lọ gbájúmọ́ ilé, kí n lọ, kí n mọ nǹkan tí mò ń ṣe. So at the end of the day, mo kọ́ iṣẹ́ yẹn. Then gbà tí máa bẹ̀rẹ̀, ó difficult gan. Torí kò sẹ́ni tó ready àti fún mi ní one kọ́bọ̀.
Kai kai.
Everybody, títí kan rí bàbá mi, ó sọ pé a lè waste owó. Ìwọ graduate economics tó yẹ kó lọ máa ṣiṣẹ́ bank.
Àbí wọ́n pa ti rán yín lọ léèwé.
Ó fẹ́ lọ máa po fúláwà pọ̀.
Ẹ̀hẹ́n. Bàbá mi sọ̀rọ̀ kan, ó ní èèyàn mélòó ló ń jẹ cake? Mo ní kò lè yé yín, àwa la mọ̀ pé àwọn èèyàn ń jẹ cake. Ojoojúmọ́ làwọn èèyàn ń ṣe birthday, ojoojúmọ́ làwọn èèyàn ń ṣe one celebration or the other, anniversary and all.
Ṣe wedding.
So kò sẹ́ni tó fún mi one kọ́bọ̀. Ó dẹ̀ difficult as a young graduate. It was very difficult, but mo ń push, mo ń push, because mo rí ọ̀la pé, ah, tí mi ò bá stop kíní, ó máa wà better by tomorrow, because nǹkan tó dáa kò kí ń sáré wà.
Jẹ́ kó
Bẹ́ẹ̀ni.
Exactly, road yẹn máa wà difficult gan, but ìgbà tí mo tún bẹ̀rẹ̀, tí mo tún ṣe gbogbo yẹn, ah, ìgbà míì wà tó yẹ pé a whole 3 months, oṣù 3, mi ò ní réyàn sọ pé Kí lẹ̀ ń tà, kí lẹ̀ ń ṣe.
Kí lẹ̀ ń tà?
So ìgbà míì màá tún gbé iṣẹ́ yẹn lẹ̀, màá rántí pé mo lọ school, màá lọ gbé certificate mi.
Ẹ lọ gbé pálí Mi.
Nígbà tí bá tún lọ gbé certificate, at the end of the day, ìkan tí mo tiẹ̀ fi bínú, mo wáṣẹ́ lọ, iṣẹ́ teaching ni mo wá lọ, wọ́n bá láwọn máa fún mi ₦7,000.
Ah!
Lọ́sẹ̀ àbí lóṣù?
Àbí lọ́jọ́ kan?
Àbí lọ́jọ́ kan?
Lóṣù. Mo wò pé ₦7,000, máa wọ mọ́tò, máa ṣe fine girl, máa ra toiletries. Ah, irọ́, ẹ jẹ́ kí n lọ ṣe lè dáadáa.
Ẹ wò pé àkàrà òyìnbó kan gan-an ó tó.
Exactly. Tí n bá ríṣẹ́ gidi gbà, máa gain tó ₦7,000. Tí mo tún ṣe padà sídìí iṣẹ́ yẹn nìyẹn. Mo wá bẹ̀rẹ̀ sí í ṣe Facebook advert, everything. First advert tí máa ṣe, tí máa call fún class, àwọn èèyàn méjì ló wá. Èló dẹ̀ ni mo pè é ní 2009 gbà yẹn? ₦5,000. Àwọn méjì wá, but mo sọ pé máa train wọn ní makeup, máa train wọn ní decoration, because I was interested in those ones. So àwọn méjì tó wá yẹn, wọ́n san 15 15,000, that's 30,000. Ibi tó wò tèmi ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Ojú bá là.
Yes, mo wá wò pé mo wò pé
Nípa àá èyí wà lẹ́ni ò sí nǹkan.
Ẹ 30,000 lẹ́ẹ̀kan náà.
Láti kúrò lé.
Láti fẹ́ gba 7,000 ní oṣù kan.
Oṣù kan. So mo wá wò pé, ah, ó work o. Mi ò wà discouraged because the fact pé mo pe àwọn èèyàn, èèyàn méjì wá, it was encouraging for me. So nígbà tí mo ṣe yẹn tán, mo wá wò pé, ah, it's a good road to follow. After tí àwọn yẹn lọ, mo bá tún pe another class, àwọn méjì tún wá.
Mo ní that is good. The next class tí máa pè, bí mi ṣe sanwó di 20,000 nìyẹn. Kò wá ń ṣe 5,000 mọ́. Nígbà tí mo pe 20,000, àwọn 10 wá.
Kai kai.
A ti wà relevant ni wọ́n ti mọ̀ àwọn èèyàn tó mọ nǹkan tó ń fẹ́.
Exactly. So mo wá wò ó pé 5,000 tí mo pè yẹn, àwọn ẹlòmíì wò pé value wo làwọn máa Gain nínú 5,000?
Gbó ló wà bẹ́ẹ̀.
Kí ló fẹ́ kọ́ wa? Ọdún ìgbà yẹn ti pẹ́, 2009, 2010, ó ti pẹ́.
5,000.
5,000 sì jẹ́ owó gidi, at least compared to now.
Ọ̀rọ̀ ọdún 10 sẹ́yìn, ọdún 12.
Ọdún 12.
Ẹ̀hẹ̀. So about 10 people wá, mo ní yes.
100,000.
Ọlọ́run pè mí síbi eléyìí.
Ah, ẹ ti ṣe sí Ayọ̀ gbénú.
Ẹ bá mi ṣe sí rẹ̀. But kò tiẹ̀ wá ń ṣe 100,000 yẹn ò pé sí mi lọ́wọ́ because mi ò ní nǹkan kan. So àwọn owó tó ń san yẹn, ibẹ̀ ni mo ti máa ra material tí máa fi train wọn.
Náà ni ó sì pé sí yín lọ́wọ́. Ẹ̀yin iṣẹ́ yìí ní material tẹ́lẹ̀ ni.
Mi ò tẹ̀ wá ní kankan. So àwọn material yẹn, from there mo wò pé tí má ti ra ilé, mi ò ní rà á mọ́ next time. So àwọn yẹn wá ní gain ti tèmi. So that was how it continued títí di èní. It's now become nǹkan tí mo ṣe all the time.
Tó wá di rẹpẹtẹ.
So mi tẹ̀ wá gba irú àwọn owó jàgàjàgà yẹn mọ́.
Ẹ, owó tó jọjú.
20,000 ẹ gbà mọ́.
Ìyẹn ti di àfihàn tẹ́gùn fi sọ.
Owó yẹn pọ̀ fún mi gbà yẹn.
Ah, inú yín dùn.
Owó yẹn pọ̀ because inú mi, nǹkan tó jẹ́ kí inú mi dùn kò ń ṣe owó yẹn o. Nǹkan tó jẹ́ kí inú mi dùn ni pé mo pe àwọn èèyàn, wọ́n wá. Àwọn èèyàn Mo ti train èèyàn kan tó wá láti Ghana rí.
Àwọn èèyàn tí wọ́n mọ̀ yín rí.
Torí training yẹn ló ṣe wá láti Ghana o.
Ok, wọ́n wá ṣé physical training ni?
Physical training. Mo ṣe bẹ̀rẹ̀ online training recently ní like 2 years. But gbogbo àwọn eléyìí tí mo sọ is physical training. Mo ti rí èèyàn tó wá láti Delta State rí. Just pé ó fẹ́ wá because ó fẹ́ wá learn cake making. Ó wá láti odidi Delta. Èyí tó wá láti Ghana yẹn náà.
Ah, ẹ wá béèrè pé ṣé kò sí àwọn tó ń ṣe cake ní Ghana?
Ẹ mọ̀ pé there is a way téèyàn bá ṣe ṣe advert, ó máa jẹ́ kí àwọn èèyàn trust èèyàn pé ah, mo gbọ́dọ̀ lọ bá
Ẹni yìí mọ nǹkan tó ń ṣe o.
Professional ni.
Exactly. Àwọn èèyàn púpọ̀ wà tó yẹ pé wọ́n mọ iṣẹ́ yìí, but àti gbé kalẹ̀, wọn ò lè gbé kalẹ̀. So advert yẹn, and then èmi take advantage àwọn social media. Gbogbo social media tí má ti jí, ibẹ̀ ní shop mi.
Bẹ́ẹ̀ ní ọ́fíìsì.
Ibẹ̀ ni máa ń resume sí.
Máa resume sí, Ibẹ̀ lẹ máa close sí.
Ẹ̀hẹ́n, ibẹ̀ ni máa resume sí, ibẹ̀ ni máa close sí. So mo ti wà lójú àwọn èèyàn rẹpẹtẹ. So wọ́n máa ń prepare, wọ́n máa ń ready pé ah, ìjọ́ wo tún ni next training yín Ẹ̀ tó fi máa wá.
Next training.
So it's been a wonderful journey.
Ẹ jẹ́ ń bèrè báyìí ná, kó tó di pé a máa lọ sókè lọ́wọ́n, àsìkò wa ti sáré. Ìgbà wo lẹ wá rò pé ok, physical training ẹ ṣe mọ́, àbẹ ṣì ń ṣe náà?
Mo ṣe ń ṣe physical training.
Ẹ ṣe ń ṣe physical, but kí lẹ ṣe tí wàá sún dé di online nísìnyí? Then báwo ni, bóyá kí n dé láti ilé agbára náà ká tó wá bẹ̀rẹ̀ lè, torí mo tún fẹ́ bẹ̀rẹ̀ pé báwo ló ṣe rọrùn láti máa kọ́ àwọn èèyàn ní iṣẹ́, irú iṣẹ́ tó nílò pẹ̀lú practical àti gbogbo ẹ̀ ní online. Ẹ jáde láti òkè lọ́ọ̀nà, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Orin tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, ẹni orin.
Ẹni orin. Ẹ̀wà wo ń tolúwa ṣe é fún mi.
Ẹ tá a máa lọ wò bóyá lára àwọn olólùfẹ́ yín tá a máa lọ wò. Mo fẹ́ kẹ́ ẹ sinmi díẹ̀, a fẹ́ délé agbára.
Ó dàbí pé Ayéfẹ́lẹ́ kọrin yẹn. Ṣe Ayéfẹ́lẹ́ kọrin yẹn, wà wọ́n tó lúwa ṣe.
Ẹhẹ́ na.
Ayéfẹ́lẹ́ ṣe ìpẹ́bẹ́ ẹ̀ ń tètè kúṣe.
Ṣé yẹn lẹ fẹ́?
Ok.
Ṣé ẹ ti wọ bàtà jó yín?
Ẹ ti wọ̀.
Ṣé ẹ mówó dání tẹ máa ná?
Àwọn máa ná, àwọn gbọ́dọ̀ spray wa. Ẹ máa tó dájọ́ máa dígì ẹ ni. Àlejò, ẹ sọ orúkọ iléeṣẹ́ yín fún wa.
Oh, ẹ má bínú. Iléeṣẹ́ tèmi ni Flow 247 Cakes and Events.
Flow 247 Cakes and Events. Ẹ ọ àlejò wa, Flow 247 Cakes and Events, wọ́n ní ká lọ wo orin Yínká Ayéfẹ́lẹ́ tó ti ń kọ "Ẹ̀wà wo ń tọ́lúwa ṣe fún mi", ká fi fẹsẹ̀ rájò, torí Olúwa ti ṣe púpọ̀ nínú ayé wọn, àwa gan ti rí lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká dé òkè lọ, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀jẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, Ọlá àti Ayọ̀ náà lájọ wà lójú móhùnmáwòrán yìí. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò wa náà tí àjọ ń jíròrò lóore ní Flow 247 Cakes and Events.
Cakes and Events.
Àwọn náà wà níkàlẹ̀ pẹ̀lú wa. Kú kalẹ̀.
Òrékelẹ́wà ọmọge lẹ́pa.
Ó ga.
Wọ́n ṣe sara wọn nìyẹn.
Ó ga.
CEO herself.
It's plenty.
Ó pọ̀.
Gẹ́gẹ́ o. Ẹ shop knuckle.
Ó ga.
Gbòòsà. Ẹ wá ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ ọwọ́ lọ́dọ̀ tiwọn, iṣẹ́ ọwọ́ wọn. Wọ́n sì ń sọ bí iṣẹ́ yẹn bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe gbé àwọn ìgbésẹ̀ akin. Èmi sì bẹ̀rẹ̀, mo fẹ́ràn ibi tí ìrìnàjò iṣẹ́ wọn ti bẹ̀rẹ̀. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló wà ń tà ń sìn, wọ́n dẹ̀ ń waste away.
Bẹ́ẹ̀ni.
Nítorí wọ́n ní àríṣẹ́ ni, kò sí báǹkì tó máa gbà wá, àrí oil company, kò sí ìjọba, kò sí.
Kò sí media house tó fẹ́ gbà wá. Iṣẹ́ ò sí.
Ẹ dẹ̀ ní talent
tó pọ̀.
Ah, bí àlejò wa lórí ètò lénìí, wọ́n tẹ̀ ní pé àwọn bàbá àwọn tún bá wọn jà lé lórí pé ìwọ tó lọ léèwé Ṣùgbọ́n àwọn daddy ò wá mọ̀ kíní kan pé ìwé tẹ̀ lọ kà yẹn, òun lẹ fi ń ṣe gbogbo ribiribi nídìí kéèkì, nídìí òwò kéèkì.
Nípa àwọn ò lè waste owó. tó lọ kàwé gọbọi.
Nítorí bẹ́ẹ̀ ṣe gbé e kalẹ̀ gan, ó yàtọ̀ sí ẹni tí ò kàwé. Nǹkan tá a máa ń sọ fún àwọn ọ̀dọ́ ìwòyí ni pé ẹ kàwé, kẹ́ ẹ sì tún níṣẹ́ ọwọ́. Ẹ̀kọ́ ìwé yẹn á ràn yín lọ́wọ́ láti búrẹ́kẹ́ nídìí ìbáà ṣe kápẹ́ńtà lẹ́ ní lọ́wọ́, ìbáà ṣe àwọn tó ń mọlé.
Á gbé lárugẹ. Carpenter di furniture.
Bẹ́ẹ̀ ni.
Interior deco.
Bẹ́ẹ̀ ni.
Lóríṣiríṣi. Mechanical engineering. Tó bá bọ́ sídìí pé òun fẹ́ ṣe mọ́.
Ẹni tí ò tiẹ̀ kàwé kò lè sọ̀rọ̀ níbi àwọn ibì kankan.
Níbi kankan.
Tẹ bá wọ inú àwọn offices kan, confidence tí ìwé tẹ kà máa fún yín, ó yàtọ̀ sí ẹni tí ó kàwé.
Tó máa fún
Tí ò kà nǹkan kan.
So mo máa ń sọ fún àwọn èèyàn, kọ́ṣẹ́ ọwọ́ o, Nàìjíríà la wà o. Kọ́ṣẹ́ ọwọ́, but kàwé. Tó bá kàwé, ó máa fún ẹ ní ìgboyà láti face anybody. So àwọn àìmọye àwọn tó ní masters táwa yìí ti train. Ẹlòmíì ti fi banking job lẹ̀ tó bá bá wa pé, "Ah, ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́ṣẹ́ ọwọ́."
Ẹ kọ́ wa lọ́nà ká máa gbé gbà.
Kò easy, èèyàn máa jí kúrò ní láti 3 a.m. Mo wá ń wonder pé ṣé wọn kì í sùn ni. Tẹ́ bá pè mí ní 8 a.m., mo lè máa ṣẹ̀ṣẹ̀ máa jí o. Because mental health mi ó wà important.
Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì.
A lot of people wọ́n kú at very tender age. Torí wàhálà ti pọ̀ jù. Èèyàn á jí ní 3 a.m. Irú life wo ló fẹ́ live? Á lè prepare rẹ̀. Bóyá torí kó má lè ro oúnjẹ jẹ ní ọ́fíìsì, oúnjẹ tó wọ́n, á ṣẹ̀ṣẹ̀ máa so oúnjẹ èyí tó ná mọ́nú wọn, á prepare àwọn ọmọ fún school.
prepare fún School.
Àwọn ọmọ yẹn gan wọn ní good life mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà míì tẹ́ bá ń lọ ní 6 a.m.
Torí ẹni tó ń lọ ní 3 a.m. yẹn, aago 11 ó lè má ì dé.
Má ì tí ì dé.
11 kò ì dé. Àwọn ọmọ yẹn gan ò mọ̀ ya wọn, ọmọ ọ̀dọ̀ náà ń pè ní mummy. Wọ́n á wá máa pè ya ní aunty.
But àwọn iṣẹ́ tí yìí náà, òun náà máa ń wà tedious nígbà mìíràn tó máa ń gbà kókó tó máa ń gbà.
Máa ń wà time demanding.
Ó máa ń gba time, but kò ń ṣe gbogbo Ìgbà tó bá máa gba time,
Kò ṣe gbogbo ìgbà.
Èèyàn á fún
mọ̀ pé yes, mo ń ṣiṣẹ́ owó mi.
Ti plan ara yín.
Bẹ́ẹ̀ ni.
But ìgbà tí ò bá sí, ẹ máa máa sùn ní.
Ẹ máa ṣe fàájì.
Kẹ máa rọ, kẹ máa calculate. Èyí tó bá mọ nǹkan tó ń ṣe fàájì mélòó lẹ fẹ́ ṣe? Ẹlòmíì á sọ pé, "Ah, mo fẹ́ lọ ṣiṣẹ́ tèmi, mi fẹ́ ṣiṣẹ́ under anybody." Irọ́ ni o. Iṣẹ́ ọwọ́ ó wà more difficult than kéèyàn lọ
Ẹ ṣáà wò.
Lọ sí ọ́fíìsì.
sí ọ́fíìsì. Because ẹni tó ń lọ sọ́fíìsì á wò pé ọ̀gá tá ọ̀gá ọ̀tà.
Òun á gba salary.
Owó aláàárọ̀ àpé.
Yes, but ìwọ tó bá ń ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀, wàá wò ó pé màá
Ṣe ara ẹ̀.
Wàá ṣí ọpọlọ lẹ̀.
Ah, mo gbọ́dọ̀ make owó times three salary tó yẹ kí n máa gbà lọ́fíìsì. So ẹ máa fi extra time sínú iṣẹ́ yẹn, kò ń ṣe, kò easy o. Ẹni tó bá rò pé
Èèyàn dẹ̀ máa tún èèyàn á tún nílò láti tún gbájúmọ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ wà relevant pé, ah, wọ́n fẹ́ wọ́n máa mọ̀ mí o, ò ní sùn. Ìgbà míì 3 a.m. máa máa ṣiṣẹ́, ẹni tó dẹ̀ ń lọ sọ́fíìsì máa máa sùn. So èèyàn máa ń ṣe gbogbo ẹ̀.
Mò ń béèrè béèrè kan kó tó di pa lọ sílé agbára lẹ́ẹ̀kan wípé kí lẹ ṣe tú bá ara yín nídìí online training, àti pé báwo ló ṣe rọrùn láti máa train àwọn èèyàn ní kéèkì online?
Ok, online yẹn bẹ̀rẹ̀ ní time COVID. COVID yẹn, ṣe mọ̀ pé gbogbo iṣẹ́ dáwọ́ dúró ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
So mo wá wò pé, ah, kí ni mo tún lè ṣe tó máa fún mi ní extra cash? So mo wá wò pé, ah, àwọn èèyàn kan wà tó yẹ pé Wọ́n fẹ́ train, but ọ̀nà wọn jìn. So because àwọn èèyàn, mo ti train àwọn èèyàn tó wà ní Canada, tó wà ní Italy, far away. All those people, wọ́n máa ń like kó máa jẹ Nigerian cake because eléyìí tó ń serve wọn lọ́wọ́, àwọn tó máa ń rí Ẹ̀hẹ́n, so ẹni tí ò bá like gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò ní lè jẹ, but àwọn wọ́n máa ń like Nigerian cake.
mẹ́yẹmẹ́yẹ yẹn.
So tó bá ti rí gbogbo advert yẹn, they join. Mo ti train a lot of people, and in fact, presently, àwọn Ghanaians pọ̀ class wọn. Yes, àwọn Ghanaians pọ̀ mbẹ́. So ìgbà COVID yẹn ni mo rò pé, ah, opportunity lélẹ̀, instead kí n kàn jókòó kí n máa bá wọn bú gọ́ọ̀mẹ̀ntì àti the whole world.
Ẹ máa bá wọn wá Palliative káàkiri.
Àti ìrẹsì tó kó pamọ́.
Ẹ̀hẹ́n, so èmi ò àti mọ̀ pé palliative ò ní kàn wá. Àwọn tó jà, tó ń jà, tó lọ síbẹ̀, ẹlòmíì ó bá kú lọ. Èmi ò dẹ̀ ráyè, mo gbúdọ̀ jẹun. So iṣẹ́ ọwọ́ tèmi dẹ̀ ni màá fi jẹun. So ìgbà yẹn ni mo kàn lọ wò pé ok o, jẹ́ ń ṣe gbogbo eléyìí. So àwọn classes tí mo tẹ̀ ti record láti 2020 yẹn, mo sì fi ń jẹun till date. It's just for people to enter the class. Wọ́n bá ti wọlé, Telegram class ni. Ẹ dẹ̀ mọ̀ pé fídíò Telegram class kò kí ń parẹ́. Anytime tó bá wọ class, gbogbo fídíò yẹn wà ńbẹ̀.
Wàá tún
So nǹkan tí mo kàn máa ń ṣe, tí new recipe, tí má ti develop new recipe, màá kàn add ẹ̀ mọ́ class mi. But àwọn èyí tí mo ti record, òun ló ti wà ńbẹ̀. Kò ṣe pé a fẹ́ ṣe class léni o, a máa ṣẹ̀ṣẹ̀ máa to table.
Àṣẹ̀ṣẹ̀ tí fẹ́ bẹ̀rẹ̀ ní.
Kò possible because mo máa edit.
Ẹ wọ ọpọlọ.
Ẹ̀hẹ́n, máa edit.
Àṣẹlẹ̀ làbọ̀ wá bá.
Bẹ́ẹ̀ ni, ọpọlọ pé èèyàn sì tún ní ìmọ̀ ìwé náà ni.
Ẹ̀hẹ́n. So èyí tí mo tiẹ̀ tún wá bẹ̀rẹ̀ ní last week báyìí, wọ́n ṣe ń packaging àwọn box owó ẹ̀yìn tẹ̀ ń ṣe alága ẹrù ìyàwó, gbogbo ẹ̀.
Àlejò wa ó fi àwa náà sínú group yẹn.
Bẹ́ẹ̀ni. Káwa náà máa kẹ́kọ̀ọ́ Bẹ́ẹ̀ni.
Ká lè lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ ṣèlérí fún wa àbí ẹ tún gbowó lọ́wọ́ àwa?
Ṣé bí ẹ̀yin náà fẹ́ join class?
A máa join o. A jọ join.
Ọlọ́run mọ nọ́mbà lè yín.
A jọ join ni.
Ah, èèyàn ní ìdí àtìlẹ́yìn packaging because àwọn box yẹn ó wọ́n. Ẹ lè mọ bá ṣe ń build the box nsìn. It depend on the size. Èyí tó kéré jù, ẹ lè ta tó 3,000. Àwọn tó ń ṣe surprise package, pé wọ́n fẹ́ fi cup sínú ẹ̀ àbọ̀ fẹ́ fi wine sínú ẹ̀.
Wọ́n fẹ́ fi oríṣiríṣi nǹkan sí.
Gbogbo ìyẹn láti lọ kọ́ mọ́ṣẹ́. And ìyẹn tún ṣẹ̀ṣẹ̀ àtẹ̀tún ṣẹ̀ṣẹ̀ add ní last week báyìí.
ìyẹn mọ́
Ah, ah, last week lẹ́lẹ̀ bí?
Last week ni.
Ẹ ti sáré kọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, mo tiẹ̀ ti kọ́ tipẹ́, but laziness.
Ẹ jẹ́ ká sáré Ká sáré sọ eléyìí nídìí iṣẹ́ yìí, kí ni àwọn àdójúkọ tẹ́ ti bá pàdé?
Ah, nígbà tí mo Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà yẹn, àti gbé cake lọ deliver was one
Your challenges.
Nira.
big challenge. Was very difficult. Ẹ mọ̀, máa wò pé èló ni mo gain tí máa fi pe Uber.
Tẹ́ máa fi pe àwọn commercial taxi.
Exactly. Ìjọ́ kan ni mo gbé cake lọ lórí ọ̀kadà. Ọ̀kadà yẹn ò tiẹ̀ tí ì rìn, kò tí ì rìn jìnnà. Àtèmi
àti cake
Káì, káì.
àtọ̀kadà.
Gbàgàdà.
Ilẹ̀.
Gbàgàdà.
Ah!
Ah! Mo bá wo òkè, mo ní Ọlọ́run o. Nǹkan tó save mi ń jọ yẹn ni pé ọ̀la náà fẹ́ lo cake. Mo ní láti gbé cake yẹn padà lọ tún ṣe.
Kò dẹ̀ tún ṣerú bóyá bí àwọn oní fondant tó máa le tẹ́lẹ̀ rí gbé.
Fondant Ní, but tó bá já irú accident yẹn, ó scatter.
Orun. Orun yégéyégé.
Ẹhẹ́n. But ó sì better ju butter icing lọ torí àti ẹ̀mí rí nǹkan kan ṣá. So ó jábọ́, ó fọ́. Ah, mo bá ké sọ́lọ́run, mo ní Ọlọ́run,
O gbọ́dọ̀ ṣe ọkọ̀ o.
èmi máa ra mọ́tò nídìí iṣẹ́ yìí. Mi ò ní yáwó rà.
Káì káì.
Mo tún tẹpá mọ́ṣẹ́. It was not easy. But wedding kan tí mo ṣe, èmi ni mo ṣe, èmi ni mo plan wedding yẹn. Ni mo ṣe everything. Gain tí mo rí nínú wedding yẹn, mo kàn fowó díẹ̀ kún ni mo fi ra mọ́tò.
Can imagine.
That was 2018.
Kai kai.
Mo ra, inú mi dùn.
Rẹ́rìn.
Ẹ smile.
Ta ni ò ní rẹ́rìn?
Mo rí ẹ̀rín yẹn gan
Ẹ ó jọ jáde ẹ ó ti.
Inú mi dùn because
Ẹ̀rín yẹn gan lẹ́yìn bíi ọdún 4 lónìí, ó yàtọ̀.
Ẹlòmíà wò pé, ah, obìnrin, ọkùnrin ló gbọ́dọ̀ ra mọ́tò fún ẹ.
Ń
Èmi ò rí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Cake ni mo ṣe tí mo fi ra mọ́tò, iṣẹ́ party ni o. Ìgbà míì máa jókòó sí Aeroplane bá kọjá, inú mi á dùn, màá rẹ́rìn-ín, màá ní, "Ah, ìwọ, kò ń ṣe local o, international."
Máa gùn ẹ̀. International.
Iṣẹ́ yìí náà dẹ̀ ni màá ti rówó ẹ̀. Ìdí iṣẹ́ yìí, àwa ti travel out, a ti dé, a ti ra mọ́tò, a ti ra machineries. So kò sí nǹkan tí èèyàn bá sọ pé òun fẹ́ ṣe ní ayé yìí tí ò ní ṣe, tí ó bá fi ọkàn ẹ̀ síbẹ̀.
Tó dẹ̀ gbójú kúrò nínú àwọn àdojúkọ.
Bẹ́ẹ̀ ni.
Torí irú àwọn àdojúkọ tẹ̀ ń ṣàlàyé lọ fún wa.
Téèyàn bá wà discouraged pé torí pé mo jábọ́, mi ò ṣe mọ́. Àbí ìgbà míì tó yẹ pé iṣẹ́ ò ní wá fún oṣù bíi mélòó kan, ah, mi ì ṣe mọ́, iṣẹ́ yìí difficult, because gbogbo àwọn yẹn test ni.
Ìdánwò ráńpẹ́.
Exactly. Ọlọ́run fẹ́ wò pé ṣé ọmọ mi yìí máa lè handle owó gidi tó bá wá. So gbogbo àwọn yẹn, ah, ìdánwò ti pọ̀ jù, a lè máa rántí gbogbo ẹ̀.
Ẹ lè rántí wọn tán.
Exactly. Ó ti pọ̀ jù. Ìgbà míì nǹkan tó yẹ pé client máa sọ fún ẹ pé on the 16 ni mo fẹ́ lo cake, tó bá gbé cake débẹ̀ ní 16, á ní, "No, I said 26." And ìgbà yẹn, ẹ dẹ̀ mọ̀ pé kò ń ṣèsìn tá a máa sọ fún yín ah, Ẹ gbọ́dọ̀ sanwó complete.
pé wo WhatsApp ẹ.
Ìsìn la lè ṣe yẹn, but ìgbà yẹn, just to encourage yourself, ah, ẹ tá a bá ti ṣe tán, ẹ máa wọ́n ti ẹ̀ san díẹ̀, a máa wówó yẹn, a máa fi ṣe, just to encourage pé mo ṣàṣiṣẹ́.
Ẹ san díẹ̀.
Ìgbà yẹn, ah, mo ò lè gbàgbé woman kan tó ní ṣe cake. Mo dẹ̀ ṣe cake tán, "Madam, cake yín ti ready o." Wọ́n ní, ah,
A ti shift ẹ̀ sí.
àwọn ò ṣe Birthday yẹn mọ́, àwọn ti shift ẹ̀. Mo ní, kí lẹ wá fẹ́ ká ṣe sí cake? A ti ṣe cake.
Ṣé kò lè dúró dọ̀sẹ̀ tó ń bọ̀ ni?
Kò tiẹ̀ fẹ́ mọ́ ni. Bàbá ọmọ ní pé kò sówó, àwọn ò ṣe cake mọ́.
Ah.
So wọ́n ní, "Ah, ah, mo ti kọrúkọ yín sára cake, kí lẹ fẹ́ kí n ṣe sí?" Mo force cake yẹn sí ọrùn Yes.
ẹlòmíì. Ní owó tí ò ní túmọ̀.
Owó tí ò ní túmọ̀. Ẹni yẹn ò tiẹ̀ ready. Mo kàn encourage ẹni ẹ mọ̀ pé ìyàwó yín yẹn ṣẹ̀ fẹ́ ni, so tẹ bá fún ní cake, tẹ bá fún ní cake, inú ẹ̀ máa Love Ah, máa yọ ni.
Orúkọ tẹ ti wá kọ̀ọ̀kan. Ẹ lọ.
A máa yọ, a máa paint ẹ̀, tá a máa fi míì sí. Mo tiẹ̀ tún ríyàn rà lọ́wọ́ mi. Tó bá jẹ́ pé mi ò ríyàn rà, ṣé mi mo fẹ́ jókòó tí màá máa jẹ cake tó tóbi tí ò ń ṣe bread? So, àwọn èèyàn
Búrẹ́dì gan mélòó léèyàn fẹ́ jẹ fúnra èèyàn?
Èmi ò dẹ̀ jẹ bread.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ pé cake yẹn ṣe tóbi tó.
Ẹ̀hẹ́n, ṣé ẹ máa tẹ̀ wá lọ pé àwọn ọmọ ládùúgbò tẹ máa máa ṣe sàárà cake fún wọn? Ṣáwọn ìyá wọn ò ní sọ pé ṣé kò ń ṣe pé wọ́n ti fi ṣe nǹkan?
Nǹkan kan ṣe.
Ṣé ó ti ní bákan bákan nú?
Ẹ̀hẹ́n, ẹ dẹ̀ mọ̀ pé Nàìjíríà la wà, Áfíríkà la wà, àwọn èèyàn wọ́n máa read the meaning pé, ah, ó dàbí ẹni yìí fẹ́ ṣoògùn kankan. So
Ẹ jẹ́ n tún béèrè náà, ṣé ẹ tún máa ń ṣe yàtọ̀ sí cake, àwọn ìpápánu tó kù, èmi ní mince pie o, gbogbo ẹ kì í ṣe àwọn yẹn?
Kì í ṣe pastries.
Ẹ kì í ṣe pastries.
Iṣẹ́ yẹn pọ̀ jù ni mo ṣe drop, mo face ẹyọ kan. Mo mọ gbogbo ẹ̀ ṣe, but èmi kì í ṣe.
Ẹ kì í ṣe. Ẹ mo ló jẹ́ ń béèrè kí n lè béèrè eléyìí tẹ́ ẹ máa kọ́ wa lénìí lórí ètò. Bóyá èwo lẹ fẹ́ kọ́ wa, ẹ kọ́ wa nìkan tẹ́ ẹ fẹ́ ká mọ̀. Bó jẹ́ cake náà ni.
Ẹ fẹnu kọ́ wa ní ráńpẹ́.
Ìfẹnukọ́ yín cake.
Ẹ ó yá, ẹ kọ́ wa ní irúfẹ́ cake kan tó simple táwọn èèyàn bá lọ gbìyànjú ẹ̀ láti ṣe tí wọ́n máa get.
Ok, ẹ jẹ́ ká ṣe vanilla cake. Vanilla cake, èyí tó kéré jù tẹ́ lè ṣe bíi 250 gram, ìyẹn máa fún yín ní bíi size 6. 250 gram flour, sugar 180, milk 50 gram, omi bíi 1/4 cup. Gbogbo kíní yẹn máa ní measurement.
Measurement ńlẹ̀.
Because àwa ń fi measurement ṣiṣẹ́ ni, àwọn kan kì í àkàn ń bù pé àtàbà bu ilé, tàbá bu ilé.
Àfojú dá.
Kẹ́ fojú gauge ẹ̀.
Àmọ́ àwọn èèyàn kan tó ti wá sọ́dọ̀ wa tó máa láwọn fẹ́ kọ́ṣẹ́. Mo máa ń ṣe o, mo máa ń ṣe.
Àti mọ̀tẹ́ o.
Ẹ jọ̀ọ́ bá kí lẹ̀ ń ṣe, tẹ́lómi bá sọ nǹkan tẹ̀ tó ń ṣe fún yín, inú á bí yín pé ṣé nǹkan tó ń pò fáwọn èèyàn kan jẹ lélẹ̀.
Tán jẹ lélẹ̀.
Ẹ̀hẹ́, so àwọn recipe tèmi, mo ní recipes láti London, mo ní recipe láti Dubai. So gbogbo àwọn yẹn lèmi fi ń kọ́ àwọn èèyàn. So vanilla cake yẹn, ẹ máa ní 250 gram Tẹ bá ní digital scale or manual scale, or tẹ bá tiẹ̀ ní scale, tẹ bá ní scale, ẹ lè lọ sí ọ̀dọ̀ àwọn tí ó ń ta ẹja. Kẹ́ sọ fún wọn pé ẹ jọ̀ọ́, or àwọn tó ń ta flour, tó ń ta nǹkan cake, wọ́n máa ń ní scale lọ́wọ́. So ẹ sọ fún wọn pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n measure gbogbo nǹkan tí Lò.
mo fẹ́ lò yìí.
Wọ́n á allow yín tẹ́ tó bá yẹ pọ́dọ̀ wọn lẹ ti ra nǹkan, tẹ́ bá measure gbogbo ẹ̀ ńbẹ̀, ẹ ṣe. Complain àbí laziness àbí nǹkan kan ni ò kí ń jẹ́ káwọn èèyàn achieve.
Kán achieve nǹkan.
Ìgbà tẹ́mi ṣẹ̀ bẹ̀rẹ̀, mi ò ní nǹkan kan, ibi tí mo ti ra nǹkan ni mo ti máa measure gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ sáré yá mi, ẹ jẹ́ ẹ sáré lù. Ó dẹ̀, mo dẹ̀ máa gbé délé, máa kó gbogbo ẹ̀ papọ̀. Ó dẹ̀ máa di odidi. So 250 gram flour, 180 gram sugar, margarine 180, milk 50 gram, water, omi, that's 1/4 cup. Then
Milk yẹn, ṣé powder milk ni àbí liquid?
powder Milk, powder milk, sorry, powder milk, 50 gram. Then procedure tèmi yàtọ̀ sí èyí everybody máa ń ṣe, tó yẹ pé sugar àti butter náà máa ń pò pọ̀ Tó máa ń ṣe vanilla cake, but tọ̀dọ̀ mi, margarine yẹn, ẹ kọ́kọ́ pò yẹn lọ́tọ̀, tó máa soft, tó máa fẹ́lẹ́ dáadáa.
Máa kọ́kọ́ pò pọ̀.
Then sugar àti ẹyin mẹ́rin. Sugar àti ẹyin lẹ máa pò pẹ̀lú flavour. Flavour yẹn, flavour tèmi máa ń lò, industrial flavour ni, ó wà very conk gan. Kò ń ṣe èyí tí
Wọ́n pẹ́ kọrin kése.
Gbogbo èèyàn ń lò.
Kò ń ṣe tí everybody ń lò. So ẹ máa add flavour yẹn sínú sugar àti ẹyin, then ẹ mix yẹn dáadáa. Tẹ bá mix ẹ lọ́gàn, ẹ̀yin gan máa ti mọ̀ pé ó ti ready, torí ó máa foam bí ice cream. So bóyá mix lọ yẹn on the high speed, butter tẹ ti mix tẹ́lẹ̀ yẹn, ẹ dà sí. So bẹ́ẹ̀ ṣe ń dà sínú butter yẹn, torí power butter yẹn, ó máa drop sugar àti ẹyin tó ti rise sókè yẹn, ó máa jẹ́ kó drop still on the high speed. Then tẹ́ bá ti fi gbogbo butter yẹn sí inú ẹ̀ tán, ẹ wá reduce speed yín. Tẹ́ bá ti reduce speed mixer yẹn, ṣó yé yín bí mo ṣe sọ?
Ó ń yé wa, ó ń yé wa.
Tẹ́ bá ti reduce speed yín, ẹ ṣe ẹ, then ẹ wá fi flour sínú ẹ̀. Flour yẹn, 250 gram ní flour. Tẹ́ bá ti fi sínú ẹ̀,
Wọn ò ní fi èmi ní baking powder kankan sí.
Flour, ẹ máa ti fi baking powder àti, ẹ mọ̀ pé orí tí mo ti ń sọ yẹn, is on a fast show. So baking powder àti preservative. Tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ jẹ immediately, kò ní ìdí kẹ́ fi preservative sí.
Preservative sí.
But baking powder, 2 teaspoon, tẹ́ bá ti fi sínú flour, ẹ dà sí inú ẹyin àti sugar àti butter tẹ́ ti ń pò pọ̀ tẹ́lẹ̀ yẹn. Tẹ́ bá ti dà yẹn sí, tó bá ti mix papọ̀, ẹ dẹ̀ grease pan yín.
Ṣé mixer àwọn yẹn náà ni wọ́n á ṣe fi mix flour?
Mixer lẹ máa fi mix ẹ. Èmi ò ń ṣe wọn. Tẹ́ bá fẹ́ wá kọ́ṣẹ́ lọ́dọ̀ tèmi, ẹ máa ní mixer yín. Ó dàbí ẹni tó lọ léèwé tí ò ní
Tí ò ní ìwé àti bírò.
Àti bírò. Ẹlòmíà ní à, ṣé a lè fọwọ́ ṣe ni? Tó bá ready àti máa lo paracetamol gbogbo ìgbà. Gbogbo àwọn kinní yóò wọ́n. Ẹ lè rí mixer 5,000.
Dáadáa.
Tẹ́ bá dẹ̀ sọ fún yàn pé, "Ah, ẹ jọ̀ọ́ o, ẹ help mi o, mi ò fẹ́ máa tọrọ. Ẹ ra mixer fún mi." Kó tó bá èèyàn bíi márùn-ún sọ̀rọ̀, except tó bá jẹ́ pé ẹni yẹn bàjẹ́ ò ní wọ́n. Wà á réyàn rà fún ẹ. But èmi ò réyàn rà fún èmi o. Iṣẹ́ tèmi tèmi ṣe ni mo fi rà á.
Iṣẹ́ ọwọ́ yín ló pọ̀ mixer.
Everybody believe pé graduate ni mi, kí n lọ máa wọ high heel, kí n máa ṣiṣẹ́ ní báǹkì. Ṣé àwa wọ high heel máa po kíní báyìí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, àpò cake yín jẹ́jẹ́.
That is it.
Òun náà ló sì ti gbé yín dé orí tẹlifíṣàn yìí.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ọpẹ́ ní f'Olúwa.
Torí iṣẹ́ takuntakun tá rí tẹ̀ ń ṣe.
Ó yẹ nìṣó lẹ̀, ẹ tí parí ẹ̀.
Okay. So tẹ́ bá ti da gbogbo ẹ̀ sí tán, ẹ cream pan yín. By that time, ẹ ti máa on oven yín kó máa gbóná, because kò dáa kéèyàn gbé cake sínú oven tútù.
Oven tó tutù.
So ẹ ti máa warm oven yẹn lọ. By the time tẹ́ bá máa fi ṣe tán, tẹ́ bá ti dà sínú pan, ẹ check oven yín, ẹ dẹ̀ gbé sí under 45 minutes to 1 hour. Ó máa ready.
Á jiná.
Ìyẹn kó jóná jóná, ká máa jẹ brown bread.
Ẹ ṣeun àlejò wa, ṣe rí báyìí sí gbogbo yín tí ẹ wà nílé, ẹ tún ti kọ́ bẹ́ẹ̀ ṣe lè sáré ṣe vanilla cake táwọn ọmọ yín lè fi ṣe weekend, àbí àwọn daddy náà Ẹ lè sáré ṣe pàpàpà pàpàpà. Tí wọ́n ti ní kí ẹ ra flour, ẹ ra butter, ẹ ra sugar, ẹ ra baking powder, ẹ ra vanilla tọwọ́ tí yín bá ti tó ní ọ̀dọ̀ àwọn tó ń tà á. Ẹ̀hẹn, mílíìkì àti omi àtẹyin, kí ẹ kàn dá gbogbo ẹ̀. Wọ́n ní kí ẹ kọ́kọ́ po butter, kí ẹ tún wá po ẹyin àti sugar bí ẹ ṣe sọ́kọ́ yẹn. Ẹ rí pé èmi gan, I'm a good student o. I'm a good student.
Ṣá má jẹ́ ń sọ̀rọ̀.
I'm a good student o. Gbogbo yín tí ẹ bá ti ṣe lórí ètò ìjíròrò òwúrọ̀, kẹ́ ẹ tí àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa wípé ẹ̀yin náà ti bake cake o. Ẹ̀hẹn, ẹ sì ti ń fún àwọn ọmọ yín lọ ilé ìwé. Snacks tí wọ́n, tẹ bá ra kẹ́ ṣe ẹ fi sínú fridge. Tí wọ́n bá ti ń lọ sí ilé ìwé, kẹ́ máa gé díẹ̀díẹ̀ fún wọn. Courtesy of Flow 247 Cakes and Events.
Cakes and Events.
Ẹ ṣé gan ni, a dúpẹ́. A máa rí yín bá láṣẹ Ọlọ́run ọba. Ṣé ó ní àmọ̀ràn kékeré tí ẹ mú dání fún wa nítorí àsìkò wa ti sáré, bóyá fún àwọn ọ̀dọ́ àbí àwọn tí wọ́n ń gbèrò láti go into entrepreneur like you?
Okay, nǹkan tí mo fẹ́ sọ fún àwọn ọ̀dọ́ àti àwọn tó fẹ́ lọ ṣe iṣẹ́ ọwọ́, nǹkan tó bá like láti máa ṣe tó múnú ẹ̀ dùn, òun ni kó ṣe. Má ti torí pé lágbájá ń ṣe, ó make owó nú ẹ̀, èmi náà fẹ́ ṣe, frustration ni o.
Èmi náà fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó bá múnú ẹ̀ dùn, tó yẹ pé tó bá ń ṣe, bí ò tiẹ̀ mówó wá, inú ẹ̀ máa máa dùn. Òun ni kó ṣe. And tó bá dẹ̀ ti rí pé ò ń ṣe, ṣáà máa ṣe lọ, because nǹkan tí èèyàn bá ń ṣe continuously, ẹ̀yà mi Yorùbá yẹn.
Ẹni tí èèyàn ń ṣe tó tẹpá mọ́ náà Tó fi lẹ̀.
léraléra ní ṣísẹ̀ntẹ̀lé.
Léraléra.
Tó ń ṣe lójoojúmọ́.
Kó tó mọ̀, ó máa.
Á di bárakú fún yàn.
Exactly, to become a part of you.
Yes.
So táwọn èèyàn bá dẹ̀ ti mọ̀ pé nǹkan tó ń ṣe lélẹ̀ tó dẹ̀ ń ṣe dáadáa, àwọn èèyàn á rajà.
Wá ẹ wá.
Má ṣe bí ó ní woman kan ládùúgbò wa tó bá tẹ̀pà lénìí, á ní kò tà, á gbé jùlẹ̀, á ta ṣíṣe lọ́la, á gbé jùlẹ̀.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Iṣu ló tún fẹ́ lọ máa tà ń sìn.
Kai,
So gbogbo ẹ̀, ó tún pè mí jọ̀wọ́, ó ní, "À, mo tún ti ń ta turkey wear o." Mo ní ṣé o mọ̀ ń pa ẹ̀? Ó ní, "À, wọ́n ló ń tà."
Kai, kai.
So má ṣe bí ọ̀rẹ́ mi tó yẹ pé tó bá ti ta ilé ilé ní agbèjúlẹ̀ àtẹlẹ, kò easy o. Ìjọ tó bá bẹ̀rẹ̀ kọ́ ló máa máa make profit. Wàá máa ṣe káwọn èèyàn mọ̀ pé ò ṣe. Tó bá dẹ̀, tó bá easy fún ẹ pé kó ṣe, kó lọ fún àwọn èèyàn ní test pé, "À, ẹ jọ̀wọ́ ẹ bá mi tọ́ wò, kẹ́yìn náà lè bá mi polówó fún ẹlòmíì."
Wá máa rajà.
Ẹ̀hẹ́n. Tó bá easy fún ẹ bẹ́ẹ̀, o lè ṣe bẹ́ẹ̀, but má ṣe lè
Èèyàn dẹ̀ ní lè lọ fi turkey wear ṣe test.
Ìyẹn ò ń ṣe nǹkan tó yẹ lè sáré tà.
But wọ́n lè fi ṣe test fẹ́mi àti kejì mi.
Bẹ́ẹ̀ni.
Turkey wear gidi, ó wọ́n.
Bẹ́ẹ̀ ni, àwa máa fi polówó ọjà fún wọn ni. Tá a bá gbé turkey wear sọ́run, àwa kàn pé ẹ bẹ́ẹ̀ rí ọrùn wa ni ẹ wo.
Turkey wear ni o.
Ṣé ó tiẹ̀ lówó tó fi máa rẹ ẹyọ kan sí ṣọ́ọ̀bù? Kò lówó. So ó rí pé àwọn èèyàn ń ta, òun náà fẹ́ bá wọn advertise nǹkan tí mò ń ṣe ń sìn ni. Kò tún tà yẹn mọ́, kò tiẹ̀ ta fún 3 days. Ó tún ti gbélẹ̀, ó tún ti fẹ́ lọ máa ta nǹkan mi. Mo dẹ̀ kọ́ nígbà corona virus
Ẹ kọ́ onítọ̀hún bó ṣe ń ṣe cake.
Bó ṣe ń ṣe cake, mo kọ́ bí àwọn
Ẹ sì gbowó lọ́wọ́ wọn.
Mo kàn kọ́ wọn ni. Àwọn èyí tó dẹ̀ ti fi bẹ̀rẹ̀ business, wọ́n wà nínú wọn.
Wọ́n wà ńbẹ̀.
But èyí tí ò serious, òun ló pọ̀ jù nínú wọn. So èyí tẹ́, ẹni tó bá fẹ́ anything tó bá fẹ́ ṣe, just be serious with it. Kẹ̀dẹ̀ máa gbàdúrà fún oore ọ̀fẹ́. Torí ẹlòmíì mọ̀ jù wá lọ, but kò sí oore ọ̀fẹ́.
Kò sí oore ọ̀fẹ́.
Kò sí oore ẹlòmíì.
Àánú ni.
Àánú la rí gbà.
Àánú ni.
Kò ń ṣe pé a mọ̀ ṣe ju àwọn others lọ, but àánú la rí gbà. So
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín.
A dúpẹ́ pé a pè yín kí ẹ dẹ̀ jẹ́ wa. Ẹ ṣé gan ni. Iṣẹ́ yín ò ní dìṣẹ́ láṣẹ Ọlọ́run ọba. Ẹ bá wa sọ bí táwọn ará ilé á ti bá yín pàdé. Ẹ ká máa fi yẹn náà dágbére lórí ètò lẹ́nu.
Social media mi, orí Instagram, ẹ lọ sí Flow247 Cakes and Events. Flow yẹn kò sí W nínú ẹ̀ o, FLO247cakes_n_events. Ibẹ̀ lẹ ti máa rí mi lórí Instagram, then lórí Facebook, Flow247 Events lórí Facebook.
Bùkún. Gbogbo ibi tí a máa ti bá àlejò wa pàdé náà ni wọ́n ti ṣàlàyé. Tẹ́yin bá ṣe ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bi wọ́n, tàbí tẹ́yin náà fẹ́ béèrè pé báwo lẹ ṣe máa ṣe cake, tàbí tẹ́ ẹ bá ti gbàgbé bó ṣe kọ́ wa lórí ètò, wọn á dá yín lóhùn. Ẹ lọ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn.
Flow 247 Cakes and Events.
Seven Cakes and Events.
Gbogbo ẹ̀ náà lè máa ti rí wọn tẹ́ bá ti tẹ àwọn àtẹ̀jíṣẹ́ sí wọn. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ọ̀rẹ́ kejì mi, ó yá, jẹ́ ká máa fi lè dágbére lórí ètò.
A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lónìí ta tún rí ọgbọ́n ẹyọ kan tàbí méjì kan lọ́wọ́ àlejò wa, Flow 247 Cakes and Events. Ìwọ náà má fàkókò ṣòfò.
Bẹ́ẹ̀ ni.
O ti òbí ti gbìyànjú, wọ́n ti rán ẹ ní iléèwé, o ti kàwé, o nílò nǹkan kan láti fi kún un. Ẹni bá sì ti kàwé, ọgbọ́n tún ti pọ̀ sí nìyẹn. Wàá fi package ara ẹ láti fi gòkè àgbà. Ìwọ náà wàá fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, o fẹ́ fi ẹ̀bùn ẹ hàn, tàbó fẹ́ polówó, tàbó láyẹyẹ, gbogbo nǹkan tẹ bá ṣáà fẹ́ láti jẹ́ kí aráyé mọ̀, ẹ kàn sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ ayélujára wa yìí tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Ìwọ wá fẹ́ bá Ayọ̀ǹgbénú sọ̀rọ̀, bá lọ pàdé mi lórí TikTok àti Instagram @ayọ̀ǹgbénú_alága, ayọ̀ǹgbénú_alága. Ká máa fi ire àti ayọ̀ pàdé ní òwúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénú. Màá wá darí ètò padà sọ́dọ̀ Ọlá báyìí kí Ọlá lè bá wa kásẹ̀ ètò ńlẹ̀ fún ọjọ́ tòní.
Ẹ ṣeun, a dúpẹ́ gbogbo yín tí a jọ ṣètò léni. Inú mi dùn wípé tèní dùn ó tún lárinrin, nítorí a ti rí ọ̀pọ̀lọpọ̀ náà mú dání láti ọ̀dọ̀ àlejò wa tá a jọ ṣètò lọ́jọ́ tèní. Ẹ o, gbogbo ẹ̀yin ìyálé ilé tẹ wà nílé ní, ẹ kú oríire o, torí pé a tún ti kọ́ ẹ̀kọ́ tó pọ̀ náà látọ̀dọ̀ ara àlejò wa. Kò sí ṣẹ̀yìn ìyálé ilé nìkan, tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin náà ni. Àbí ẹ kì í kọ́ àwọn ọkùnrin níṣẹ́ kéèkì?
Ah, gbogbo èèyàn ni o.
Dáadáa, dáadáa. Àti baálé ilé o, àti ìyálé ilé o, àti bọ̀dá ilé ilé o, àti ọmọ ilé ilé o. Gbogbo yín náà lè rí nǹkan ẹyọ kan tàbí méjì mú dání lórí ètò tèní. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa Ṣọlá fún mi, Aláṣàkẹ́ tí gbọ̀ngàn tí kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tí àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ fi gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. Tí ó bá ní nǹkan tẹ́yin náà ń ṣe tẹ́ ẹ fẹ́ ká bá yín kó síta bí ọmọ ọjọ́ mẹ́jọ, ẹ̀yin ṣáà ti gbá wa láago, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa. Àwa gan inú wa máa dùn láti gbà yín ní àlejò, nítorí tiyín náà ni àwa ṣe jókòó síbí báyìí. Ẹ o, bá ṣe wá ń fi lè dágbére pé ire àtayọ̀ náà láti pàdé láàárọ̀ ọ̀la. Àlejò wa, ẹ jẹ́ ká jọ máa juwọ́ sára rẹ pé ó dàbọ̀, ó dìgbà kan náà. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan